Ó yá, máa dì í mú, ẹ máa bá ayé máa bàjẹ́.
Ayé máa bàjẹ́ náà, olórí kúkú. Wọ́n kì í jẹ lé dáadáa. Ojú náà mi ṣe lé yọ lórí burúkú.
Ìfẹ́ náà wọ́n ní iṣẹ́ engineer ló ṣe lọ́wọ́.
Lọ́wọ́ náà lọ́wọ́ yẹn.
Ìyá Engineering náà, engineer ni wọ́n.
Ok, wọ́n kọ́ọ̀pù lọ́wọ́.
Wọ́n kọ́ lọ́wọ́ ni. Wọ́n kọ́ péjì lọ́wọ́ ni.
Awùrè.
Ó yá, jókòó.
Yóò wọ́n start kó wọ́n jókòó bẹ́jọ.
Ìwọ lọ fà náà.
O fẹ́ escape àbí? O fẹ́ escape, máa rábìdì ẹ̀ pẹ̀lú bísù.
O fẹ́ wà wọlé yá, bàbá tẹ̀lé olóyè baálẹ̀ táwọn baálẹ̀ apẹtẹ.
Now they don break.
Ilẹ̀ ti mọ yín.